Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà. Ẹ kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín, ètò wa eléyìí tá a pè ní People's Opinion. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan nù. Ẹ kú léwu. Ìjẹ́ wo la ti gbọ́ People's Opinion kan yìí? Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí ilé agodo QH Radio Studio. Àwọn èèyàn wọ́n tún ti dájọ́ bó ṣe máa ń dájọ́, wọ́n tún ti kójọ bìbà síbẹ̀. Gbogbo àwọn nǹkan tí a máa bá wọn taari sórí atẹ́gùn, wọ́n tún ti kójọ fún wa o. Ṣùgbọ́n kó tó di pa lọ, gbogbo ẹ̀yin tẹ̀jọ́ lólùfẹ́, ẹ má gbàgbé pé a máa sọ kínní kan fún yín lórí ètò pé àwọn iléeṣẹ́ kan ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò yìí. Látàárọ̀ láti ròyìn fún yín nípa iléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ tó jẹ́ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà, ṣùgbọ́n nǹkan tí wọ́n ń produce jáde ó jẹ́ nǹkan tó lágbára. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé èèyàn lè lò sí àgọ́ ara ẹ̀, òun nìkan tí wọ́n ń produce níléeṣẹ́ Renix Reshape o. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé tẹ́ ẹ bá lò ó lè ṣe ara yín lóore dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ṣàlàyé fún yín pé wọ́n ní product kan, iléeṣẹ́ Renix Reshape. Renix Reshape, wọ́n wà ní Houston, Texas. Àwọn oògùn ìbílẹ̀ herbal medicine tí wọ́n ń produce lórílẹ̀‐èdè Amẹ́ríkà, òun nìkan tí wọ́n ń tà. Ìyẹn ni pé gbogbo ẹnikẹ́ni tẹ́ bá ti ṣàkíyèsí inú àgọ́ ara yín, nínú body system yín, tẹ́ bá ti rí pé àwọn nǹkan kan ń bẹ tí ò lọ déédéé tàbí tí ò lọ bẹ́ẹ̀ ṣe fẹ́, ó lè jẹ́ nínú ara, ó lè jẹ́ ní ìta, ó lè jẹ́ inú egungun, ó lè jẹ́ ojú, ó lè jẹ́ ẹsẹ̀, ó lè jẹ́ orúnkún. Wọ́n lóògùn kan tí wọ́n pè ní Knockout Organic Capsule. Òun ló máa ń ṣiṣẹ́ fún BP, fún ẹnikẹ́ni tó bá ní blood pressure àbí high blood pressure, BP ṣá, èèyàn tó bá ti ní BP, bóyá ọmọdé àbágbàlagbà, tẹ́lẹ̀ fẹ́ kí BP yẹn kó kúrò bẹ́ẹ̀ lọ́wọ́ kan, ẹ lọ béèrè fún Knockout Organic Capsule tó ń jáde láti lè ṣe Renix Reshape. Bákan náà, wọ́n ní Flex is Organic, ìyẹn ló máa ń ṣiṣẹ́ fún arúmọléegun tàbí èèyàn tí inú egungun bá máa ń ro. Tẹ́ bá ní àgbàlagbà tàbí ọmọdé tàbí anybody tí inú egungun bá máa ń ro, ẹ lọ béèrè fún Flex is Organic Capsule, òun ló ń ṣiṣẹ́ fún inú egungun. Bákan náà, wọ́n ní Chagablum Trufos tí yẹn máa ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó bá ti wọ menopause, tí inú wọn ò bá, bóyá inú wọn bá wú àbí nǹkan kan ṣe wọ́n níkùn, ẹ lọ béèrè Chagablum Trufos, òun ló ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó ti wọ menopause. Wọ́n ní Ọkàn Organic Capsule tó ń ṣiṣẹ́ fún heart diseases. Bákan náà, wọ́n ní Gut Revive 40x capsule, òun ló máa ń ṣiṣẹ́ fún ẹnikẹ́ni tó bá jẹ́ pé tó bá jẹun kò tètè digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó jẹ́ pé ó máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ti sanra jù tó wá fẹ́ lose weight. Ìyẹn ni pé tá a bá yẹn tó fẹ́ lose weight, ẹ̀yẹn pè wọ́n fún Cogni M Medium Roast coffee tó dàbí tíì ni. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà tẹ́ bá ń lò yẹn, gbogbo nǹkan tó bá ti jẹ́ àìsàn kò ní wọlé sí yín lára. Wọ́n ní kan tó pè ní Renix Organic Pea Protein Plus fún ẹnikẹ́ni tó bá ní ìdèròjà protein nínú ara ẹ̀. Ọkàn Vanilla Collagen, lẹ́yìn tẹ́ bá ti lo gbogbo àwọn product yẹn tán, ìyẹn máa mú ara dán ni o, ó máa jẹ́ kára jí pépé. Ẹ jẹ́ pé polówó wọn náà ṣé lẹ́yìn polówó wọn yẹn, àwa bọ́ sínú agbami ètò gangan, People's Opinion fún talẹ́. Ẹ kú kalẹ̀.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn.
Fáwọn tó bá ti ní health disease. Got Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ jẹ́ kí n tún fóònù ẹ WhatsApp number tẹ́ fi lè pè wọ́n níléeṣẹ́ Renix, ẹ jẹ́ kí n tún pè fún yín lẹ́ẹ̀kan sí i: +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tó, ẹ jẹ́ kí á tẹ̀wájú lórí ètò àfúntálẹ̀ yìí, People's Opinion. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Apá ibo ni ká ti bẹ̀rẹ̀ voice note títalẹ̀ yìí náà? Ok, ẹ jẹ́ ká mú báyìí, ẹ jẹ́ ká gbà báyìí.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sà o, mo kí yín o, ẹ kú iṣẹ́ ní, ẹ kú àfọmọ ènìyàn ṣe. Mo dẹ̀ kí yín, ẹ káàbọ̀ láti ìrìn àjò Egypt tẹ́ lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pó pa àlọ́ àti àbọ̀ yín mọ́, ẹ̀yin àti ẹ̀yin àti àwọn ará yín tẹ́jọ lọ tẹ́jọ bọ̀, ẹ káàbọ̀ padà. Mo dẹ̀ tún kí yín, mo yìn lọ́gọ̀ọ́ ẹnu nípa àwọn Yorùbá wa parapọ̀ tẹ́ ẹ bá pàdé nílùú Egypt, gbogbo wọn tó dẹ̀ kojú lọ́hùn, tẹ́ ẹ bá wọn jókòó papọ̀ láti fomijomi tó rọrọ̀. Kódà òtítọ́ la máa gbé wa lékè o. Ẹ ṣeun gan, ẹ kú ọ̀rọ̀ ọmọ ìyá, ẹ kú ọ̀rọ̀ ọmọ bàbá. Nítorí tó bá ń ṣe ọ̀rọ̀ ọmọ ìyá tí ó ṣe ọ̀rọ̀ ọmọ bàbá, bẹ́ẹ̀ ṣe dé ìlú Egypt tó ń pè lọ́tún tó ń pè lọ́sìn, ẹ ní dá wọn lóhùn. Ọ̀rọ̀ ọmọ ìyá ọmọ bàbá náà ni. Ọlọ́ọ̀bá ò ní fi yín sílẹ̀, kò ní fi gbogbo àwọn tẹ́jọ́ ń ṣètò sílẹ̀, kò dẹ̀ ní fi gbogbo wa lápapọ̀ ní QH rédíò ní fámìlì wa. Ọlọ́ọ̀bá ò ní fi wá sílẹ̀ tẹ̀bí tara wa. Ẹ ṣeun, ẹ kú àlọ́bọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, inú mi tiẹ̀ kọ́kọ́ dùn náà nítorí mo ti pòǹgbẹ yín, ó tiẹ̀ ṣe jẹ́ pé ẹ̀sìn nílé orin lèmi kàn ń gbọ́, ṣùgbọ́n lẹ́ni ibẹ̀ ṣe wá bọ́ sí stúdíò lẹ́ni lórí iṣẹ́ mi tiẹ̀ sí nídìí fóònù rárá. Lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́ni mo ṣẹ̀ṣẹ̀ ń play gbogbo àwọn iṣẹ́ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ upload fún wa. Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa lọ́ọ̀yà? Inú mi dùn bẹ́ẹ̀ ṣe gbé lọ́ọ̀yà wá, gbogbo ohun tí ẹ dẹ̀ bá wọn sọ, tẹ́ ẹ bá wọn discuss, táwọn gan ṣàlàyé fún yín, inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ọgbọ́n ìmọ̀ àti òye yín kò ní jọba mọ́ ẹ lórí o. Ẹ ṣeun gan. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àdúrà, ẹ jẹ́ má bínú, Alhaji DJ Babs J, àkó ètò lẹ́nì ayé bàbọ̀ àkó ètò, mo rí kí o. Ṣé ẹ rí Yorùbá bọ̀, Yorùbá ní wá wò ó, òun ló máa kọ́kọ́ rí i. Wá wò òun ló máa kọ́kọ́ rí i. Àdúrà rò pé òun lè pa ẹ̀gbọ́n òun, òun àti Dàóṣà àti Wùmí, kóun wá jókòó sórí ilẹ̀ alààyè, kóun á ṣe rere. Nídẹ́yìn àṣírí ikú tó pa Mohbad, ó ń bẹ lọ́wọ́ àdúrà. Àdúrà ń ṣe àdúrà o, ọmọ ìpè ni. Àfi tó bá jáde, tó tan ìmọ́lẹ̀ sínú ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ ló lè rọ́nà lọ.
Yorùbá ní àlè ní kọ́mọdé kó má dànù gbogbo o. Ẹ àdèlè Yorùbá ní àlè ní kí ọmọdé kó má dẹ́tẹ̀. Ó lè dẹ́tẹ̀, ibùgbọ́n bó dẹ́tẹ̀ ọwọ́ gan, kó dẹ́tẹ̀ ẹsẹ̀. Tí ó bá ti lè dànù gbogbo, kó dẹ́tẹ̀ yẹn. Ọmọ tó bá dẹ̀ ti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Ọmọ tó ń pè ní àdúrà yẹn, ó ti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́. Tó bá ní pọ́mọdé ló ṣe, ọmọdé ò ṣe o. Nítorí gbogbo àwọn èèyàn tí wọ́n kọ pátápátá pé kó má sọ òtítọ́, ìyá tó bí wà nínú ẹ̀, Dàóṣà wà nínú ẹ̀, Wùnmí wà nínú ẹ̀. Ó ní Wùnmí ló pe òun wípé Mohbad àti Primeboy jà, ìjà tó ń jà ló ṣekú pa Mohbad. Ó ní Wùnmí ló sọ bẹ́ẹ̀ fún òun. Ṣe bí Mohbad tó kú, òun rí wọn, but àwọn ò rí. Àdúrà lajúlẹ̀ báyìí, gbogbo ikú tó fi pa ẹ̀gbọ́n ẹ̀ kò lè sọ. Àdúrà dẹ̀ gbàgbé wípé Mohbad gangan ló yọ nínú ikú ní ọgbà àwọn NDLEA. Mohbad yìí ló yọ ìyẹ́ ẹ̀ nínú ikú nínú ilé Naira Marley. Ìyá Mohbad yìí àti àdúrà náà pawọ́pọ̀ náà pa Mohbad yìí báyìí nísìn. Òun gbàgbé pé òun máa kọrin ìdẹ́yìn ikú ẹ̀gbọ́n òun ni kò jáde kó sọ òtítọ́. Tí ó bá ti jáde kó sọ òtítọ́, kò lè rí ọ̀nà lọ. Kódà láti Nàìjíríà délùú ọba, àdúrà ò lè rọ́nà lọ. Nítorí tó bá jáde, tó bá sọ òdodo ọ̀rọ̀, làwọn ọmọ aráyé wọ́n lè jẹ́ kó rọ́nà lọ. Orúkọ ẹ̀gbọ́n yẹn ló lè gbé, láì jẹ́ bẹ́ẹ̀ a máa ṣe lásán ni, a máa ṣe lásán. Ìyá ẹ̀ tó ní pé kí àdúrà kó má sọ òdodo ọ̀rọ̀, kó má bàa pàdánù, ó ti pàdánù tipẹ́tipẹ́. Ó ti pàdánù Dàóṣà, ó ti pàdánù àdúrà. Nítorí gbogbo apáta náà sọwọ́ pọ̀ náà ní kó bẹ́ẹ̀ sí kọrin, kó forúkọ ẹ̀gbọ́n ẹ̀, kó fi sí ẹ̀yìn orúkọ ẹ̀. Èpè ní orúkọ ẹ̀, èpè. Alhaji Hamzat Quadri, ẹjọ́ ẹ máa bẹ́tò lọ. Ọ̀rọ̀ tèmi ojú báyìí lọ, ètò kù di ọ̀la. Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Èrò ọkàn tí wọ́n ó náà fi ṣọwọ́ sí wa yẹn. Ṣé mo sọ fún yín pé ojúmọ́ kan ọ̀rọ̀ kan ni, ojúmọ́ kan ètò kan, ojúmọ́ kan gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn bá fi ránṣẹ́ sí wa kọ̀ọ̀kan kọ̀ọ̀kan? Bí a ṣe máa máa gbé jáde nìyẹn o, torí pé kálíbà gbé jáde òun náà fi ṣọwọ́ sí wa. Nítorí náà, ẹ jẹ́ ká lọ wo eléyìí tí ó tún wà ń bẹ lọ́wọ́ ìsàlẹ̀ yìí, ká tó wo nǹkan tí wọ́n sọ sínú ẹ̀.
Alájí, ẹ kálẹ́, ṣé dáadáa lè dín? Ẹ káàbọ̀, ẹ kú rìn. Ọlọ́run ní dààmú yín o. A máa sọ yín lọ, a máa sọ yín bọ̀. Òkè yín, ẹ kú ètò. Ẹ wò ó, ọ̀rọ̀ àdúrà, èpè tí ẹni kì í ṣe àdúrà lọ́mọ bojú wòkòwòkò, ojú rẹ̀ gan tiẹ̀ ń dẹ́rù báyìí, ojú rẹ̀ gan òun kò dáa gan lórí pílàfọ́ọ̀mù. Ọmọ àlè ni àdúrà yẹn, kò ní ìfẹ́ bọ̀dá rẹ̀, kó ọ̀rọ̀ rẹ̀ mọ́ ọwọ́ àdúrà ò mọ́ o. Ẹjọ́, torí Ọlọ́run, orin kí ló ń kọ? Orin kí ló ń kọ? Ẹ̀gbọ́n rẹ̀ wà níbi wọn ẹ̀ bá mu ẹ̀ sí tí wọn ì tí ì sín ẹ ràìràn yìí sì ń gé alẹ́ pé ta ló pa, ta ló pa, ta ló pa? Ọ̀dẹ̀ wà nínú ilé pẹ̀lú wọn, o ò lè sọ tọ̀rọ̀ torí wọ́n ti gbowó fún ẹ. Ọwọ́ abọ́ọ̀dì orin ẹ̀yìn mẹ́ta wá kóra yín jọ, ọwọ́ àṣẹnu ní gírínì, àwọn ń kọrin ẹ, ara ń kà wọ́n gan, ara ń kà wọ́n náà gan, ara ń kà yín gan. Kíní kan báwo ló ti kọrin òun rádaràda kò lè ta a. Mohbad ẹ̀ lè róògùn ẹ̀ lọ, ó ti gbóògùn ẹ̀ lọ. Inú rẹ̀ ò tiẹ̀, inú rẹ̀ ló bá yẹ pọ́ dúró ni ọ sọ̀rọ̀ ọmọ ìyá ọ dúró ni. Ó ṣeé ṣe pé kó wò ó ṣe kó pọ̀ sí ọ lára, àmọ́ Mohbad ò lè pọ̀ sí ẹ lára, ó ti gbóògùn ẹ̀ lọ. Torí pé kí ni? Ọmọ ìyá Haúsá ni ẹ́, ọ ìṣe ọmọ ìyá gidi, ìkà ni ẹ́, ọ̀dájú ni ẹ́. Ọ̀dájú náà tẹ́lẹ̀ kò ní bọ́ tí ń ṣe ní Kòròdú ni kó tó di pé tó o lọ sọ́dọ̀ bòbò kí Mohbad tó gbà sọ́dọ̀ pé yá máa bọ̀ ọmọ ìyá mi, máa bọ̀ wá, máa rìnrìn òsì káàkiri mọ́ káàkiri ní Kòròdú. Tọmọ yìí Tó ṣe fẹ́ bí tó ṣe fara tẹ́ fi bí sùn gbogbo yín tẹ́jọ pawọ́pọ̀ tẹ́ gbẹ̀mí ọmọ yìí lógìgì. À ọ̀dájú ni yín o, ẹ̀yin nìyẹn, Ọlọ́run yẹn o, ẹ̀ ní bọ́ńbẹ̀ o, lágbára Ọlọ́run àṣírí yín dẹ̀ máa tú ni. Aláàjì, ọ̀dájú lọmọkùnrin yìí. Ṣé ẹ mọ̀ yí pé ẹ jẹ́ kí n rán yín létí, gbogbo ọmọ Nàìjíríà, àdúrà ló daṣọ borí, ló mú bí àdó dání tó fi sínú aṣọ funfun tí ẹ wù mí sọ sínú kinní. Kò ń ṣe náà báwọn kan sọ pé àyà ni àyà àbí kí ni wọ́n ń pè àyà kọ́. Àyà náà wá síbẹ̀ o nígbà tán ní tán sin Mohbad tán, àyà wá tún lẹ̀ wò, ó wá wò dáadáa bóyá wọ́n ti sin bí àwọn sin dáadáa pé bóyá wọ́n ti sin wọ́n ti bò ó mọ́lẹ̀. Àyà wá wò, àdúrà ló fi àdó sọ́wọ́ tó mú fún Wùmí, tó mú fún Wùmí tó sọ sínú aṣọ. Ẹ lọ wò ó, ẹ lọ gbọ́ dáadáa, ẹ lọ sórí pẹ́ẹ́fù tẹ́nu ọmọ olóògbé, ẹ lọ wò ó dáadáa, ó náà yàn náà dáadáa tẹ́nu ọmọ ológo. Àdúrà ni ó gbé fọ́tò ẹ̀ dání, àṣà àdúrà ló gbé ọmọ ìyá. Irú ọmọ ìyá wo tìyín náà? Irú ọmọ ìyá wo ni tìyín? Ẹ mà dájú lẹ́dàá o, ẹ mà dájú lẹ́dàá o. Àdúrà ló fi àdó sínú aṣọ tó gbé tó tí Wùmí gbé dání, aṣọ
Ẹ ṣe try kí ẹnikẹ́ni má ti pè wá. Ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn tán, ẹ jẹ́ ká gbọ́ tán.
tí Wùmí sọ sínú kínní ẹ̀pọ́n wé kínní kàdúrà ni ló da kínní aṣọ borí tán má bàa mọ́. Àmọ́ àṣírí wọn ti tú, àṣírí wọn ò lè bo. Mohbad ó tú àṣírí gbogbo yín, á fún gbogbo yín ní pẹ́sọ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ ní nísinmi, àṣírí yín ò ní bo gbogbo ilé yín pátá. Ẹ̀ mà dájú lẹ́dàá o. Lẹ́yìn ìgbà tẹ́ ẹ sin táyọ̀ pé ẹ tún wá sin, ẹ tún wá lọ, ẹ tún wá rẹ̀ gbogbo yín, ẹ tún wá rẹ̀. Dàrósà òun ló sì ní òrírú Ọlọ́run rí. Dàrósà ló buyọ̀, ó bu yẹ̀pẹ̀ sí àbúrò rẹ̀. Níbo wọ́n ti ṣerú ẹ̀? Dàrósà tó láyà láyà lọ bu yẹ̀pẹ̀ sí Mohbad lórí. Ẹlẹ́rẹ́yàn ta yín gbàtọ́ náà wọ́n ṣe táṣìírí yín ò tó, wọ́n wá wọ́n wú òkú Mohbad padà. Àṣírí tú, àṣírí tú gbà wọ́n pé ẹ tún mú, ẹ tún kán ọrùn ẹ̀ sínú pósí, ẹ kán ọrùn ẹ̀, ẹ kán sínú pósí. Gbogbo bẹ́ẹ̀ ti yẹ̀yẹ́ ọmọ ẹ, tẹ́ dààmú ọmọ yẹn láyé, tẹ tún wá fi ṣẹ̀ṣẹ̀, tẹ tún wá wàhálà rẹ̀, ẹ tún wàhálà òkú ẹ, gbogbo yẹn yín pátá bí wọ́n ti ṣe yín nù lágbára Ọlọ́run. Ẹ ṣẹ láyà láyé, ẹ ṣe lọ́jọ́ àgbèlè, ẹ ṣe wọnú kòtò ní gbogbo yẹn yín pátá lágbára Ọlọ́run. Kì í ṣe èpè Ọlọ́run, ẹ̀san ni Ọlọ́run òbí màmú bẹ́ẹ̀ sàn lágbára Ọlọ́run. Ẹ̀san á ké gbogbo bẹ́ẹ̀ ti ṣe Mohbad gbẹ̀ntẹ́ pápátá, ẹ̀san á ké lágbára Ọlọ́run. Ikú gbóná tẹ fi pa ọmọ yẹn, bẹ́ẹ̀ náà wọ́n fi pa gbogbo yín ní kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Wùmí, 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 jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ torí pé kí ni ọmọ ń pa ẹ̀, ikú tó pọkọ rẹ ó mọ o. Torí gbádùn tó máa ṣe tọ́ni tọ́ni kó ṣípò sí ọkọ rẹ̀, wọ́n ṣe ká má ṣí, ká má ṣí, ká má ṣí, ká má ṣí, kí wọ́n má ṣí. Ẹ̀sán ké ẹ̀ ní bọ́m̀bẹ̀ o. Lẹ́yìn pé kẹyà kẹ́ jẹ́wọ́ orin kí ni àdúrà nǹkan kò lè tà, ò lè tà torí pé Mohbad ò yọnu sí ẹ. Gbogbo ilẹ̀ fẹ́ ọmọ yìí náà ti sọ, gbogbo ilẹ̀ fèèlì ẹ̀, gbogbo ẹ̀yin pátá lẹ fèèlì ẹ̀. Bàbá tó wá dúró ẹgbógun tì ìwọ́ tó lérí láyà ọ ní bàbá rẹ̀ wò kọ́kọ́ ògùn ọlọ́mọ. Ọlọ́run ọba ò kọ́tì ẹ̀ tó sọ bàbá yẹn, gbogbo ẹlẹ́dàá bàbá yẹn gan náà ti kọ́ ọ lọ́mọ. Oníwọ̀ kọ bàbá yẹn ní bàbá, ẹlẹ́dàá bàbá yẹn náà ti kọ́ ọ lọ́mọ lágbára Ọlọ́run. Bàbá Mohbad, ẹ mọ́kàn yín lẹ́ borí lágbára Ọlọ́run. Ẹ sọkàn akin ọkùnrin, ẹ̀yin lẹ́ borí. Agbọ́ ti lọ́ọ̀yà náà, inú wa dùn gan. Ẹ jẹ́ kí lọ́ọ̀yà ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kó máa bá ṣe wọn lọ. Ọlọ́run dẹ̀ gbà fún wa lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi, Ọlọ́run á bà sírí gbogbo wa. Ẹni tọ́rọ ẹni kọ́bọ̀, ẹ dákun, ẹ jẹ́ ká dá sí i. Nínú èrè la máa ti mú un láti tóbi Ọlọ́run. Ó kí yín, ẹ kú ètò bá sẹ́yìn lọ.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ti fi ohùn ránṣẹ́. Ẹ jẹ́ kí n tó fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin fans wa. Ẹ àkọ́kọ́ dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin QH Radio family, because àwọn tó ti send owó fún support Baba Mohbad, wọ́n really try. Wọ́n gbàgbọ́ nínú Quadri Hamzat. In fact, wọ́n ṣe bẹ̀bẹ̀.
Àwọn tó ti tí wọ́n ti support wa lórí ọ̀rọ̀ bàbá Mohbad so far, wọ́n really try. A tún wá ń fi àsìkò yìí sọ fún ẹ̀yin tó ṣẹ́kù pé àsìkò tá a fẹ́ hand over owó yẹn fún bàbá Mohbad, ó ti súnmọ́ o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá jẹ́ kan lára èèyàn tó nífẹ̀ẹ́ sí wa, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn nǹkan tá à ń gbé jáde láti lè ṣe QH Radio, a fẹ́ kẹ́ support bàbá Mohbad látara wa. Ìfẹ́ tẹ́ ní sí iléeṣẹ́ wa, kẹ́ bá wa transfer ẹ̀ sí bàbá Mohbad láti fi support wa. In fact, adúpẹ́, adúpẹ́. Àwọn èèyàn ń donation táwọn èèyàn ṣe, wọ́n really try. In fact, ó tún wú mi lórí. Wọ́n ní kú iṣẹ́ ló máa ń mórí oníṣẹ́ yá. Support táwọn èèyàn fún mi lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ó jẹ́ kórìí mi tó wú láti túbọ̀ tún máa ṣe dáadáa ju bí ẹ̀yin gan ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, torí pé àwọn èèyàn ṣe bẹ̀bẹ̀. Mo wá fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ tí bá wa dá sí i, tẹ́yìn náà dẹ̀ ní lọ́kàn pé ẹ fẹ́ bá wa dá sí i. Àní mo tún sọ́sẹ̀, mo mọ̀ pé nínú ilé aláyọ̀ wa inú QH Radio yìí, a ní àwọn tó jẹ́ olówó. Mo fẹ́ kán rí pé ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ní QH Radio, mo fẹ́ kán rí pé ẹ ṣe bẹ́bẹ́. Mo fẹ́ kán rí wípé atákéré yìí ọ̀dùn ṣẹ́rẹ́. Ẹlòmíwà tí pé kò lówó lọ́wọ́ lára àwọn fans wa, bí kò ṣe lówó tó fẹ́ donate yẹn, a tún máa appreciate ẹ̀ bí ẹ tó fún wa ní 1 million ni, because a rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n wọn ní ọkàn wọn ṣe. A láti appreciate àwọn náà dáadáa. Bẹ́ẹ̀ náà la dẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ló ń bò láṣìírí. À ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá fún yẹn ní 2 million gan, ẹ̀ lè máa láì. À ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá donate 1 million fún wa, ẹ̀ lè máa láì. À ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá fún wa ní 500,000, ẹ̀ lè máa láì. Kí ni kókó? Justice for Mohbad, and justice for Mohbad is justice for everybody. Àdèmọ̀ wípé a máa rí. Ẹ ṣe gan. Mo kàn ní kí n tó ra yín létí fún ẹ̀yin tó jẹ́ pé ẹni lọ́kàn láti bá wa dá sí, tẹ́ẹ̀dẹ̀ tí bá wa dá sí. Àwọn èèyàn ti ṣe bẹ́bẹ́ jìnnà o. A dẹ̀ fẹ́ kí ẹ̀yin náà kẹjọ kí ẹ tètè láti tètè bá wa dá sí, ká lè tètè ṣe ìrànlọ́wọ́ tá a fẹ́ ṣe fún bàbá Mohbad, ká lè rí lò lásìkò tí wọ́n ní ìdẹ̀. Ẹ jẹ́ kí a tó tẹ̀síwájú.
Hello sir, ẹ kú iṣẹ́ sir. Ọlọ́run á ràn yín lọ́wọ́, iléeṣẹ́ yín ò ní jóná o, ẹ ní dààmú o. Gbogbo àwọn team yín tẹ́ jọ ń ṣiṣẹ́ papọ̀, orí ẹnikẹ́ni ò ní gbàbọ̀dé, ogun ológun ò ní di tiwa o. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad, lọ́ọ̀yà bàbá Mohbad tẹ́ ẹ gbé wá yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún un kán gbé ìgbésẹ̀, kán gbé ẹjọ́ yìí kúrò ní inquest wọn. A ti gbọ́ dájúdájú wípé bàbá wọn ní Fálànà ló ní ilé ẹjọ́ yẹn, òun ló ṣe ń dá ẹjọ́ yìí dúró. Kán gbé ẹjọ́ yìí lọ sí ilé ẹjọ́ gidi. Ilé ẹjọ́ bàbá Fálànà yẹn kò ń ṣe ilé ẹjọ́. Ẹ jọ̀ọ́, gbogbo àwa tá à ń jà fún justice for Mohbad, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pẹnu pọ̀. Wọn ẹ̀kọ́ ẹ̀ náà inquest wọn yìí, ó ti sún wa, ó ti sún wa. Wọ́n sì fẹ́ ká mọ́kàn kúrò ní lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí ni, ká dẹ̀ lè mọ́kàn kúrò, a lè mọ́kàn kúrò. Ká gbẹ́jọ́ yìí lọ síbi tá máa gbẹ́jọ́ lọ. Why since last year kan wá adjourn case sí March? For what reason? Torí kíni? Kán gbẹ́jọ́ yìí jáde kúrò ní coroner inquest o, kán gbẹ́jọ́ yìí lọ sí high court, kí lọ́ọ̀yà kó bá wa ṣètò sòfà tó jẹ́ wípé òfin Nàìjíríà náà kà nílé ìwé ibi tán lọ. So òfin wo ló wá ní pé kí ẹjọ́ yìí kó wá wà níbi tó wà yìí láì ṣe ilé ẹjọ́ gidi? Ẹjọ́ kan bá wa gbẹ́jọ́ yìí kúrò níbi tó wà, kán gbé lọ síbi tẹ́jọ́ ti máa lọ. Agbára Ọlọ́run, gbogbo àwa tá à ń fẹ́ ìdáláre
Lórí ọ̀rọ̀ Mohbad, àwa ló máa borí, òtítọ́ ló máa borí lágbára Ọlọ́run. Ohunkóhun tó wù tán fi ṣe agbára, owó tó wù tán ná, ẹ̀jẹ̀ àìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀, ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ tí wọ́n ta sílẹ̀, á ké igbe ẹ̀san lórí wọn. Ẹ ṣé, mo dúpẹ́ sà.
Lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ti fi ohùn ránṣẹ́ sí wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ká gbára kàsídà lórí ètò yìí. Ẹ jẹ́ àtẹ̀wájú. Ẹ jẹ́ ká tún sáré tara ṣàṣà ká wo eléyìí tó tún wà ní ọwọ́ ìsàlẹ̀ yìí.
Ẹ káàsán sa, ẹ kújọ mẹ́ta ò, ẹ káàpọ̀ ọjọ́ olóòtú. Àdúrà wa gbà. Ẹ bá ń kí àyè gbẹ̀ǹgbẹ̀ wa àti díje wọn. Ọlọ́run á wà pẹ̀lẹ́yìn náà, gbogbo wa ní fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ Mohbad ẹ kó tó jọ mẹ́ta, èmi náà wọ́n ti àdìẹ ọ̀dà ní ìjẹ́ kí n lè dá sí people's opinion. Èyí tí mo wá gbọ́ program yìí sí lé ni pé àdúrà nǹkan ni ó fún ní Mohbad, ó fọkọ Mohbad sí. Tó bá ṣe bẹ́ẹ̀, ó wà òkè. That is, tó bá yẹ kó ṣe dáadáa. Mohbad tó kú, tó bá yẹ pé òun ṣe dáadáa ni, kí ló wà bí àwọn ẹ̀gbọ́n á ní kó lòun á support ẹ̀? Ó kọ́ bàbá ẹ̀ tó yẹ kó yẹ kó bàbá lè yẹ kó dì sóònù ọmọ, ìwọ ń dì sóònù bàbá ẹ̀, ọmọ àlè. Ìyá ẹ̀ dẹ̀ wà ń bẹ̀, kò tí ì kú. Mohbad tó kọ orúkọ ẹ sára tí wọn ò lè sọ pé irú ikú báyìí ló pa, tó lè wà ń bẹ̀, ó wá fẹ́ máa lo orúkọ ẹ̀ kó máa fi jẹun lọ. Ìyẹn náà dúró bẹ́ẹ̀. Ìtẹ̀mí rí ń bẹ̀ ni pé tó bá yẹ pàdúrà ṣe dáadáa ni, ó lè lórúkọ Mohbad. Ọlá pé kò ṣe dáadáa pẹ̀lú Mohbad, òun náà lára Mohbad, Prime Boy náà, gbogbo wọn ó lè padà wá máa ó lè má sí mẹ́gbà tán pa òun kankan, whatever o, but Prime Boy náà wẹ́ òun, gbogbo náà jealous ọmọ yẹn, gbogbo wọn pátá wọ́n jealous ẹ̀. Àdúrà tó jábúrò ẹ̀ òun lára ẹ̀, so kò ní ìdí àti lórúkọ Mohbad rárá, kò ní. Tó bá dẹ̀ òbí pé tó bá lórúkọ Mohbad ni mo máa fi fọwọ́ mi rọ́ ló pa á, better kó lọ lórúkọ rẹ̀, bóyá ara àwọn customer tiẹ̀ láyé ọ̀tọ̀. Ọ̀tọ̀ orúkọ Mohbad tó fi sẹ́yìn ẹ̀ tó rí kan máa fi mọ òkúta ló máa jẹ́ fún, àfi tí ò bá mọ̀ nípa kú Mohbad. Tí ò bá mọ̀ nípa kú yẹn, ní tó bá mọ̀ nípa ẹ̀, kó bọ́ta kó sọ. Tí ò bá ti sọ, tó dákẹ́ síbẹ̀, kó remain silent bẹ́ẹ̀, kò dé gbọ́dọ̀ lórúkọ Mohbad. Tó bá tipátipá lóòkúta, lórúkọ yẹn máa padà jẹ́ fún àdúrà.
Agree pé láti work together because èyí táwọn adájọ́ wá is a sign.
A ṣì ń tẹ̀ síwájú. Ìyẹn ni pé People's Opinion lórí ìkànnì QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. A tún máa tẹ̀síwájú náà ní a tún lọ wò ó, kí ló wà nísàlẹ̀, kí ló wà lọ́wọ́ ìsàlẹ̀, voice wo ló tún wà ńbẹ̀ tó yẹ ká gbé jáde fún yín ká lè láǹfààní àti jẹ́ kẹ́ ẹ mọ̀ kí ni wọ́n tún sọ, kí ni wọ́n ń sọ, kí ni wọ́n ń wí, kí ni wọ́n ń sọ, kí ni wọ́n ń wí o.
In fact, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, ìyẹn àwọn lọ́ọ̀yà. In fact, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, ìyẹn àwọn lọ́ọ̀yà àwọn papa Mohbad tí fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Tí wọn ò bá wà very careful, omi má bàa tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Wọ́n gbọ́dọ̀ wà very, very, very careful.
Then nípa ọ̀rọ̀ tí plat orí wọ́n máa máa gbé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí orí media, kì í ṣe gbogbo ọ̀rọ̀ náà náà máa máa sọ, kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Ẹ̀yin náà mọ̀ pé àwọn tí wọ́n ń bá fa ọ̀rọ̀ yìí, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló máa máa bọ́ta débi tán máa máa mọ ibi tán dé dúró, ibi tán wà. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Olúkálukú náà máa máa ní plans tiẹ̀ ni títí di ìjọ tán máa fi ojú kanra wọn. Èmi mọ̀ pé Ọlọ́run á wà pẹ̀lú wọn, Ọlọ́run náà dẹ̀ fún wa ní justice, kò ní dójú ti bàbá Mohbad lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní dójú tì wọ́n, Ọlọ́run ò ní dójú ti gbogbo wa àti gbogbo ilé náà. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́ takuntakun. Láti Amẹ́ríkà ni mo ti fi message sílẹ̀. Thank you so much.
Ẹ ṣeun. Ẹ wò ó, ara ṣe ń fẹ́ sinmi. Ẹ jẹ́ àdádúró lálẹ́ iná ní abala ètò wa fún people's opinion, èrò ọkàn àwọn èèyàn tá a máa ń play fún yín. Ẹ jẹ́ ká gbìyànjú ká dá dúró lálẹ́ iná. Tó bá di lọ́la, lágbára náà, tó máa tẹ̀wájú. Ẹ ṣé o, oníyanṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa fi ìfẹ́ jẹ́ náà. Kò sí nǹkan tá a máa sọ fún yín kọjá pé ẹ ṣe. A pàdé tó wá di lọ́la tí nítòótọ́ Quadri Hamzat, ẹ ṣé o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.